Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ kẹfà oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni agbára jíjẹ́ ọ̀dọ́. Àkọ́sórí wa lárí nínú ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 1. Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí lé ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tíì dé àti tí ọdún kò tíì súnmọ́ etílé, nígbà tí ìwọ ó wí pé, èmi kò ní inú dídùn nínú wọn. Oníwàásù orí 12 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé ẹkùn Jeremáyà orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 37. Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ṣàfẹ́rí rẹ̀. Ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Olúwa. Ẹsẹ̀ 37, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó dára fún ọkùnrin kí ó gbé àjàgà ní ìgbà èwe rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ìwé Òwe orí 20 ẹsẹ̀ 29, Bíbélì wí pé ògo àwọn ọ̀dọ́mọkùnrin ni agbára wọn, ẹwà àwọn arúgbó ni ewú. Nígbà tí o bá jẹ́ ọ̀dọ́, o lágbára, o sì jáfáfá, o sì ní okun láti fò káàkiri kí o sì ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ṣùgbọ́n Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 30, àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Agbára tó wà nípa jíjẹ́ ọ̀dọ́ kò lè wà títí ayé. Dáfídì jẹ́ ajagun ńlá nígbà tí ó jẹ́ ọ̀dọ́. Kì í ṣe wípé ó pa Gòláyàtì nìkan, ó kọ́ àwọn mìíràn tí ó lè pa òmíràn. Ṣùgbọ́n àsìkò kan wà tí ó ṣàárẹ̀ tí kò bá sì kú sí ogun tí ènìyàn kan ò bá gbà á sílẹ̀. Bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kejì orí 21 ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 22. Ògo àwọn ọ̀dọ́ ni agbára wọn. Ṣùgbọ́n o kò gbọdọ̀ lo agbára yìí fún ìmọ̀ ara rẹ bí kò ṣe láti fi sin Ọlọ́run. Tí o bá jẹ́ ọ̀dọ́, o kò gbọdọ̀ lo agbára rẹ láti fi ṣe ohun tí kò tọ́ tàbí ohun afẹ́ ayé, bí kò ṣe láti fi ṣiṣẹ́ fún Ọlọ́run tí èyí ṣe jẹ́ èrèdí tí ó fi fún ọ ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà lónìí tí wọ́n ń kábàámọ̀ lónìí bí wọ́n ṣe lo àkókò tí wọ́n jẹ́ ọ̀dọ́. Nínú wọn ó ní ìgbéyàwó tó fẹsẹ̀ múlẹ̀ tàbí iṣẹ́ tó ń mú owó wọlé nítorí bí wọ́n ṣe ti lo ayé wọn nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́. Wọ́n ti pàdánù ọjọ́ iwájú rere nítorí wọ́n ṣe fàájì. Tí o bá jẹ́ ọ̀dọ́, o ní láti ṣọ́ra lórí àwọn irúgbìn tí ò ń gbìn nítorí wàá ká wọn ní ọjọ́ ọ̀la. Ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 9 sí 10 wípé, máa yọ̀, ìwọ ọ̀dọ́mọdé nínú èwe rẹ, kí o sì jẹ́ kí ọkàn rẹ kí ó mú ọ lára yá ní ọjọ́ èwe rẹ, kí o sì máa rìn nípa ọ̀nà ọkàn rẹ àti nípa ìrí ojú rẹ. Ṣùgbọ́n ìwọ mọ èyí pé nítorí nǹkan wọ̀nyí Ọlọ́run yóò mú ọ wá sí ìdájọ́. Nítorí náà, ṣí ìbìnújẹ́ kúrò ní àyà rẹ, kí o sì mú ibi kúrò ní ara rẹ, nítorí pé asán ni ìgbà èwe àti ọmọdé. O gbọ́dọ̀ jẹ́ kí ibi jìnnà sí ọ, pàápàá tí o bá jẹ́ ọ̀dọ́ tí ò ń ka ìwé yìí Tàbí tí ò ń gbọ́ fọ́nrán yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, gbà wípé agbára rẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́ kò ní wà títí láéláé. Nígbà tí agbára ọ̀dọ́ yìí bá ti lọ, tí o sì ti di arúgbó, wàá kojú àwọn èso irúgbìn tí o gbìn nígbà tí o wà ní ọ̀dọ́. Irú irúgbìn wo lò ń fún báyìí báyìí? Rò ó dáradára. Olùfẹ́, sin Olúwa pẹ̀lú gbogbo agbára rẹ nísinsìnyí. Àbọ̀ ọ̀rọ̀ ni à ń sọ fún ọmọlúàbí. Kókó inú ẹ̀kọ́ yìí, agbára jíjẹ́ ọ̀dọ́ kò ní wà títí láéláé. Nítorí náà lò ó láti fi sin Olúwa. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Galatia orí 4, orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń dúró lórí ìlérí Kristi ọba mi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.